Tó Elédùmarè, ọba ọ̀gá ògo, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alágbára àní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, abọ́ ọ̀gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Elédùmarè, àyìn o. Ibẹ̀ yín àgbàlagbà obìnrin, ẹ̀yin akáṣọ lérí mọ́rẹ̀ẹ́rù obìnrin bàmùbàmù tán yanyan, ìbá yín o. Ìbálà lóògiri òkò, òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún, òǹbàdá sọ̀rọ̀ tí ò tó dá sí. Ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀, onímẹ̀sùnmí láàárọ̀ yẹn sòfun, ẹ̀bọ̀ra ti yẹ látọ̀ pa láàlú ìbà rẹ o. Mọ̀jẹ̀lẹ̀ Yorùbá, mọ̀jà arógun pẹ́ńtùká, mọ̀jà àrí wàhálà, mọ̀jẹ̀ kó ogun ó borí wa. Àwa ní ọjà rẹ̀yìn ọ̀tá o ilẹ̀ Yorùbá o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, alápò kàtà tamaráyé ń pè lálápò rẹ. Ilẹ̀ mọ̀jà rí ìbínú rẹ o, mọ̀jà ṣílẹ̀tẹ̀, mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ̀jà kẹ́gun ayé, mọ̀jà ogun alẹ́sẹ̀, mọ̀jà jìsọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn, mọ̀jà bá wọn tẹ́ o. Elédùmarè ó dọwọ́ rẹ. Ẹ̀yin ènìyàn wa, ká tó bọ́ sínú agbami ètò, ẹ jẹ́ ká fi ìròyìn ráńpẹ́ ìlédè náà. A nílò ìrànlọ́wọ́ yín lákòókò yìí. A fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ fún wa lórí àwọn nǹkan tá a fi ń ṣètò kó lè mú ìrọ̀rùn dání fún wa lérí àbí tá a ti ní àdojúkọ. Kí làdojúkọ tá a ní? Òun náà ní íńtánẹ́ẹ̀tì. Agbègbè ibi tá a wà, MTN ò fi bẹ́ẹ̀ strong dáadáa ń bẹ̀. Bó ti jẹ́ pé MTN ló strong jù ní àwọn íńtánẹ́ẹ̀tì orílẹ̀-èdè yìí, a polówó ọjà fún wọn o, ṣùgbọ́n ní àdúgbò yẹn kò strong dáadáa tó. Àwọn Glo, Airtel kankan dẹ̀ ní ẹ̀yìn lẹ́yìn làwọn yẹn tiẹ̀ wà ládùúgbò tá à ń sọ yìí. Ẹ̀yìn lẹ́yìn ni, débi pé àwọn èèyàn mi gan tí wọ́n ń lo Glo aláti tó máa wá MTN kiri fún wọn ní gbogbo bí ìjẹta ìjẹrin ṣe là ń wá MTN line tààrà kiri fún wọn, nítorí pé Glo yẹn ò tiẹ̀ kò mú connection wá rárá, ní pé yóò mú network wá. So wá wá dìrẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn kan wá propose Starlink sí wa, tá a bá tó lè lo Starlink, wọ́n ní Elon Musk lónìí yẹn pé a gbádùn yẹn, bó ti jẹ́ pé ó wọ́n, but yóò fi wá lọ́kàn balẹ̀. Wọ́n dẹ̀ ń fún wa ní ìṣirò pé gbogbo ohun tí ó parí ẹ̀ yóò fẹ́ tó 700,000. Ẹ̀ pé owó yẹn pọ̀ ó gara lákòókò tá a wà yìí. So ìrànlọ́wọ́ kí ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún wa lórí ẹ̀, àá dúpẹ́. Ení tere, èjì tere, ení náírà kan, ení náírà méjì, gbogbo bọ́lọ́run bá ṣe yọ̀ǹda fún yín, ẹ dákun, àfi ṣe ọ̀yájú, ẹ ràn wá lọ́wọ́ la sọ lórí ẹ̀. A máa fi ẹ̀rọ owó ìbánisọ̀rọ̀ wa sórí atẹ́gùn, bó ti jẹ́ pé ìgbà kan máa ń fi síbẹ̀, tí ò já fi síbẹ̀ mọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìjẹ́ arówó sùn lóru, kò fẹ́ sísinmi níbi call, débi wípé ìgbà míì máa ń wà, ẹ wà lórí nǹkan tó wà very important, ìgbà ẹni kọ́ wọlé, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ gbé call àwọn èèyàn. So àwọn èèyàn ó dẹ̀ fẹ́ engage yín, kó bí tán ti engage èèyàn, a lot of things ni wọ́n ń sọnù. Débi pé ìgbà kan ó fẹ́ affect mi gan bí iṣẹ́ mi, kọ́lọ́run ṣàánú. But gbogbo ẹ̀ jùlọ, abẹ̀bẹ̀ ni. Ọlọ́run bá ràn yín náà lọ́wọ́ gbogbo ibi kí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti Starlink yẹn. A ní ìdí ẹ̀ gan. Tá a bá tiẹ̀ ń rí power bank fi power náà wá, bàṣọra manage èyí, tí network bá tún dáa, ọkàn ó balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ètò mi wà tó yẹ ká ṣe ní life, àní lè ṣe nítorí pé à network tó dáa. Bá a bá ṣe ń ṣe lọ ní kíní yẹn ó máa hang, ní ó máa ẹ mọ̀, ìdojúkọ yẹn lágbára díẹ̀, ó ń affect wa gan. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba láàánú yóò rán láàánú sẹ́yìn náà. Àdẹ̀dúpẹ́ àtìlẹ́yìn yín, àdúpẹ́ àtìlẹ́yìn, àdúpẹ́ gbogbo ìgbà. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní Yóò ṣe lẹ́kùn àánú fẹ́yìn náà lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Gbogbo kíbi tẹ́ ti mú, Ọlọ́run ní pín yín nípa ń bẹ̀. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Ení tere èjì tere, mo mọ̀ pé yóò pè é. A máa fi account number wa síta àti phone number wa in case tẹ́ bá ní nǹkan mìíràn tẹ́ fẹ́ fi tó advice wa lé lórí. À ń ṣe bẹ́ẹ̀ láti orí ètò ilé yìí lọ. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bó bò wá láṣìírí. Ìyẹn lọ báyẹn. Ní ètò tá a mú wálé ní gangan, èmi bí ẹnìkan, tẹ́ bá mọ̀ mí dáadáa, ẹ rí i pé mi yé sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ onífúlàní dé, ọ̀nà tí wọ́n ń gbà jà wá lógun. Mo rí fídíò kan lẹ́kìtì, mi mọ̀ bóyá tí má lè rí fídíò yẹn dá padà, níbi tí ọkùnrin Fúlàní kan ti sọ pé wọ́n gbé àwọn ẹbí òun, ó dẹ̀ ka ẹbí mẹ́rin márùn-ún táwọn Fúlàní, táwọn ajínigbé jí gbé, táwọn náà mọ̀ pé Fúlàní ni wọ́n. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé, "Ah, èyí náà bí Fúlàní ni?" Ó ní ẹ Fúlàní ti bú lẹ́yìn, ó ní Fúlàní Ìlọrin làwọn. Tẹ́ ẹ bá dé Ìlọrin, àwọn kíní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́lọ́rin, gbogbo àwọn ajínigbé tí ń wáyé ní gbogbo Kwara State náà, táwọn wo ló wà ń díẹ̀? Wọ́n láwọn Fúlàní náà ni. Ta ni Fúlàní Ìlọrin? Ẹ rí i pé ìbéèrè tó ká máa béèrè lọ́wọ́ ara wa nu. Ṣùgbọ́n jọ́ náà lọ́hùn, mò ń sọ fẹ́nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ nígbà táwọn wo fọ́nrán yẹn lọ́wọ́, mo ní gbogbo kínní yìí, wọ́n fẹ́ fi ṣàpàdé àlùdé lórí ọ̀rọ̀ Fúlàní tó wà lẹ́nu àwọn èèyàn ni. Ẹni tí ń sọ̀rọ̀ yìí, mi ò gbàgbọ́, òun gan lè jára àwọn ajínigbé, because àwọn èèyàn ti fẹ́ máa dọ́gbọ́n mú wọn padà pé ìyẹn dáadáa ní Fúlàní. Gbogbo kíbi tí Fúlàní dẹ̀ ń gbé lórílẹ̀ Yorùbá lè ní, mo ti kìlọ̀ fáwọn èèyàn dáadáa pé kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ bá ẹni tó mú bàbá yín tó gbèrò kú sí bàbá rẹ̀, kò sírú ọ̀rẹ́ tó fẹ́ bá ọ ṣe tí ó bá ọ ṣe dálẹ́, bí kò ṣe pé wọ́n náà ti yàn ọ́ jẹ. Fúlàní ò lọ́rẹ̀ẹ́ kankan tó fẹ́ bá yín ṣe o. Gbogbo èyí tẹ́ fẹ́ Fúlàní níyàwó àbẹ́ ẹ fẹ́ lọ́kọ, gbígbé yẹn kàn lọ́ fẹ̀mí ara rẹ̀ wéwu ni, tó lọ fi ọjọ́ tó lọ fi ìrìn àjò ayé rẹ̀ tàfàlà. A gbọ́dọ̀ mọ́ sọ, kì í sọ̀dá gbọ́dọ̀ fún fi sórí ahọ́n sọ. Kò sí èèyàn lára wọn. Ẹni tẹ́ ẹ̀ mọ́lé rẹ̀ mọ̀nà rẹ̀, bóun lè yóò ṣe yàdílẹ̀ fún pé ó máa gorí rẹ̀. Ẹni tẹ́ ẹ̀ mọ́lé mọ̀nà rẹ̀, àwọn tí wọn ò lórírun. Ní ti jẹ́ ká misbehave ní kí ló dé tí Yorùbá fi ní àǹkàlí, kéèyàn ní ìwà rẹ̀lẹ̀, ìwà ọmọlúwàbí? Kí ló tí Yorùbá ní? Nítorí pé abẹ́rẹ́ Yorùbá lókun dì í, a níbi tá a ti ṣẹ̀ wá, a níbi tá a ti tàn wá. Kò sí ìran Yorùbá tẹ́ ń wádìí rẹ̀ títí tẹ́ ẹ̀ ní mọ ibi tó ti ṣẹ̀, ibi tó ti jáde, tẹ́ ẹ̀ ní mẹyẹ tó sú. Ṣùgbọ́n ẹ bèrè lọ́wọ́ àwọn, wọ́n máa sọ kàtìkàtì ni, wọn ò mọ ibi tó ti wá. Sáwọn tí ò mọ ibi tó ti wá, ṣé wọ́n wá kíá? Yorùbá dẹ̀ máa ń pa òwe kékeré kan, wọ́n ní oní pọtifólíò, pọtimọ́tò làwọn bàbá máa pè ńgbà náà lọ. Wọ́n ní èyí pọtimọ́tò pé kó gun ọmọ jàlú, èdè pọtimọ́tò kò pé kó gun ọmọ jàlú, because ẹnu nǹkan tí ó mú inú pọtimọ́tò rẹ̀ náà ni ó kó sí tí ó ti fẹ́ náà gbá wọn yìí kíá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń rí wọn bí èèyàn, ẹ̀yin lẹ́ ń fẹ̀mí ara yín wéwu. Èyí fi fọ́nrán kan léde sí kẹ́ wo ohun tó ṣẹlẹ̀. Thank God, lára ààrẹ òpìtàn Ìbàdàn ló wà ní sport ibi tí wàhálà yìí ti ṣẹlẹ̀, tí wọ́n lọ gba òun àwọn èèyàn abẹ sílẹ̀. Ẹ gbọ́n sì yóò tẹ̀lé ilé tí mo ṣe lọ́wọ́ yìí, yóò tẹ̀lé wọlé kẹ́ wo tí wọ́n dá lára nídòó nìbàdàn lálẹ́ àná. Torí ìdájí tí mo wà, bí aago 4 mo wà tí mo fi ṣètò tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, aago 4 ìdájí alẹ́ àná, aago 6 rọ̀lẹ́ àná, nígbà táwọn èèyàn ń ṣínú lọ́wọ́ ní wàhálà ìṣẹ̀lẹ̀ nídòó ló ṣẹlẹ̀. Èyí náà wo
Ṣé wọ́n yẹ mọ́lẹ̀ rẹ̀ lẹ́yìn ẹ bá mi inú ẹ̀ tó ṣe tó ibò mi kọ́dà kọ́ àwọn kan ló bá mi mú lẹ́lẹ̀. Wọ́n ti já gbogbo Já pátá já fi tí wọ́n ṣe wọ́n lẹ́sẹ̀.
Pátá wọn já. Mo rò pé pàtàkì bá sùn tán wá mọ Fúlàní yẹ.
Wọ́n lẹ́kọ̀ọ́ ọmọ Fúlàní.
Ní wọ́n fi wá dùn wọn pé tọ́wọ́n bá táṣìírí tán wá dẹ́ta padà.
Wọ́n
Wọ́n dúdú yẹn lọ́rùn ni.
Wọ́n ti ṣe máa ti pa wọn mi, máa ti lọ mọ́sálásí, máa mi ò lè wáyé láyé mọ́.
Nígbà rẹ́pù ẹ̀ tán, já gbogbo pátá mọ́.
Wọ́n ti pàyà mi, wọ́n ti pàyà mi. Àwọn ọlọ́pàá ló wá ń ṣe yàrá ní wọ́n ní ká máa ṣe kìnìkan, ká máa ṣe kìnìkan. Ilé àní ń ṣe ṣé lè pàyà ọlọ́pàá kan bẹ̀ yẹn? Àbíkọ́ kó dìbò ẹni pa kíkà máa ṣẹlẹ̀ station bẹ́ẹ̀ lálẹ́. Àbíkọ́ kó yẹ̀bọ̀ ló pa Fúlàní. Ká ní yẹ̀bọ̀ ló pa Fúlàní kan mọ́tò tí máa ṣe káàkiri
Àbẹ́rẹ́ lásán.
Àbíkọ́ jẹ́ kó mọ̀lú lásán náà wá pa.
Ọ̀rẹ́ yìí àgbẹ̀dẹ ń kọ́ tí.
Àgbẹ̀dẹ.
Àwọn tó ságbẹ̀dẹ náà ládàá.
Ságbẹ̀dẹ náà Wọ́n tún sẹ́gbẹ̀ẹ́ mi, àbúrò ìyàtọ̀ wọn pa iná ni wọ́n tún sáládà.
Ẹ̀gbọ́n rẹ̀ náà ni. Wọ́n tún sọ̀rọ̀ náà ládàá.
So àwọn akẹ́kọ̀ọ́ fún ara mi gẹ́gẹ́.
Àdẹ̀mọ̀ wọn o.
Ẹ wo.
Àgbẹ̀dẹ bẹ lọ́dọ̀ DPO, lọ́dọ̀ DPO oúnjẹ.
Àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ni o.
Èmi àmọ́ wọn.
Tó mo kí Mo kí gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní Ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ní o, ọmọ ń ṣẹ́gù ló sì ń dáko níbẹ̀. Ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ó jẹ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní sáládà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pè ẹni náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ńbẹ́ nìkan dulẹ̀, ńbẹ́ nìkan dukọ̀. Àwọn Fúlàní ni o. Ẹni tí wọ́n sáládàá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹ dákun, ẹ gbà wá o, ẹ mẹ́jà yóò jẹ mí gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọdún sí bàbá bàbá mi ti kú tipẹ́tipẹ́. Ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri gbàtọ́ yẹ kó tẹ̀ fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi gan báyìí, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ mẹ́jà yóò jẹ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ, wọ́n tó lọ lọmọ sákìrì yẹn kú. Ọdún mẹ́rin mi tún kú, wọ́n tún kú sínú ilé, wọ́n tún ju lọ́rùn pa. Ṣé mẹ́rin mi sọ Fúlàní ni? Ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́gi débi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí n tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí o sí ibi ìgbókùúsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó, àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́. Àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídò ti Ìdó wáńbì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹja tètè dìde sí i torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọọrọ, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó là sí méjì tí ọwọ́ náà ò wúlò mọ́. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí pé òfin Facebook ni táwa náà bá wo fídíò ìyá yìí, kò sẹ́ni tó lè wò lẹ́ẹ̀mejì. Táwa náà bá wo fídíò níta gbọ́ ni pé wọ́n bá ìyá yìí sùn. Nígbà wọ́n bá ìyá yìí sùn tán ni wọ́n tó dùn ìyá yìí lọ́rùn tí gògóńgò ìyá wa yìí yọ síta. Àwọn Fúlàní ni o. Kódà Àmọ̀tẹ́kùn tó rí wọn tó náà wà lóko, wọ́n sá ládàá lọ́wọ́ tó sì lóun dámọ̀ nù wọn. Níta gbọ́ ni pé àwọn Fúlàní tí wá ń sá lọ kó tó di pé yóò di ogun, yóò di ọdẹ, kó tó di ogun, kó tó dọdẹ la ṣe ń pèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Torí ibi tá a wà yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ ni wọ́n kún bí bámúbámú, ṣùgbọ́n wọ́n tẹ̀lé òfin, òfin ni wọ́n tẹ̀lé. À ń pe kábíyèsí wa Onídòó Gbádéwọ̀lú. Bákan náà ni la sì ń pe kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ni la sì ń pe Engineer Abíọ́dún Olúṣèyí Mákindé. À ń pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe Àmọ̀tẹ́kùn, à ń pe gbogbo ẹ̀yin akọni Fúlàní, ẹ mẹ́jọ ó pa wá tán. Láìpẹ́ lolúbàdàn fi àfilédè yìí pé àní ò sáyè mọ́ fún ìfẹ́ranjẹ iye oko àbí ká máa dẹ ẹran.
Ọ̀rọ̀ Fúlàní nù, ṣé iná rí bá abẹ́ rí? Ṣé ẹ ti rí báyìí abẹ́ rí? Ó ní tó mú mi wá sórí ìkànnì yìí lánàá tí mo fi ń sọ ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá rántí ní tó ṣẹlẹ̀ sáà bàbá wa ní 1840, wàhálà 1840 kó tó le tó bẹ́ẹ̀, ìkankan ti ṣẹlẹ̀ kó tó di pé ọ̀rọ̀ 1840 ṣẹlẹ̀ o. Tẹ́ ẹ bá rántí, 1835 náà sáàkọ̀ Ọ̀yọ́lé ni wọ́n da Ọ̀yọ́ léwó, wọ́n pọba, wọ́n pàjòyè, wọ́n pọ̀ ọ̀tọ̀kùn lùlù, torí tí ìlú bá fi lè tú, gbogbo tó jẹ́ ìkànnlù ni wọ́n ti run. Wọ́n wá run ìlú tán, wọ́n wá kógun bá Àfọ̀njá nílọrin, wọ́n yọ ẹ̀mí tiẹ̀ náà kúrò lára rẹ̀. Ẹ̀ wá wò, 1840 ní Yorùbá tó wá gbéná kojú wọn padà, àti 1878 mo kà fún yín, November 15, 1878 lógun Jálumi, táwọn bàbá wa wá ráàyè mú bátù gidi pẹ̀lú wọn, torí bátù 1878 ju ti 1840 lọ. Ìjà gbẹ̀gàn gidi tó jẹ́ pé òru wọn fi jàjà ń tilẹ̀ fi mọ́, táwọn bàbá wa mí ni wọn gidi gan tààrà. Kí ni mo fẹ́ fàyọ tí mo fi sọ̀rọ̀ tí mo sọ yìí ni pé àwọn táwọn bàbá yín, bàbá bàbá yín àti bàbá tiwọn tí wọ́n jọ mú nǹkan lẹ́ rẹpẹtẹ tó bá wọn, tí wọ́n pa orírun kan rẹ́ nítorí àtijẹ àtimú tiwọn, wọ́n gba odidi ìlú lọ́wọ́ àwọn àrùn bàbá yín tí í ṣe ìlú Ìlọrin. Àwọn yẹn lẹ wọ́n mú lọ́rẹ̀ẹ́ lónìí. Ibi tẹ́ ẹ ti mú, ibi tí ẹ ti ń sọ̀rọ̀ pé Yorùbá ní problem nìyẹn. Bó o lọ tá bàbá rẹ ó ṣe jọ́rẹ́ rẹ lónìí, tọmọ rẹ wà jọ́rẹ́ rẹ. Sọ́ọ̀mọ̀ pé wọ́n ní bọ́mọ ò bá bá ìtàn yóò bá àrọ́bá, àrọ́bá ṣe bàbá àtàn. Yorùbá tó wá bọ̀, wọ́n bù ṣe gàdà, wọ́n ní ọmọ òní bá pè lé ìyá rẹ̀ kó sasọ́rọ́. Ọ ètò èèyàn bá gbọ́ Yorùbá yẹn dáadáa, kò ní jẹ́ kéèyàn ó jì sọ́fìn àwọn aráabí. Ọmọ òní bá pè lé ìyá rẹ̀ kó sasọ́rọ́. Ṣé ẹ rò pé ọmọ tí ọká bá bí ọká ni yóò jọ ni? Ṣé ẹ mọ̀ ni? Nígbà tí sọ́tà ń ṣe ń jò ní kò mọ̀ nàka sílẹ̀ Yorùbá wípé ẹ lọ embrace sẹ̀ríà, tẹ́ ẹ bá embrace sẹ̀ríà á mú tipátipá fún yín. Kéèyàn máa sọ fúnlẹ̀ Yorùbá báyẹn, wọ́n mọ̀ rí alómọ̀gò tán. Torí ẹ̀ ló jẹ́ máa kíní lọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu lánàá wípé ìjà tó wà ńlẹ̀, ìjà 1840 ní ètí ìtàn o. Tinubu dúró ti Buhari fọ́dún 8, ó dìgbà tiẹ̀, ẹ dúró ti lẹ́ẹ̀kan nítorí pé òfin bọ̀ yín, ẹ sọ di wàhálà máa lọ́wọ́. Ó ní tí mo dọ́gbọ́n kì fún yín lánàá, tí mo dọ́gbọ́n sọ fún yín, gbogbo yín tẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ àlàyé mi yé dáadáa. Mo ní táwọn kan tó ń pè mí, ọ̀tọ̀ ní tán tó ń sọ, ọ̀tọ̀ ní táwọn wí, ọ̀tọ̀ ní tí wọ́n ń wí. Ẹ̀yin ènìyàn mi, ń bọ̀ ń bọ̀, àwọn aládẹ́dẹ́ kì í ṣàwọn nìkan o, gbogbo ara ní ẹjẹ́ àdẹ́dẹ́. A ti rí tó ti ṣẹlẹ̀ nígboro ìlú Ọ̀wọ̀ sẹ́yìn, a ti rí gbogbo tó ṣẹlẹ̀ ní Èkìtì, a ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Kwara, gbogbo Ìgbómìnà land ní Kwara, a ti rí tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàrìbá. Àwa tó rí tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn. Àdúgbò Òdó yìí ni wọ́n ti kéèyàn lọ́wọ́ ní ìsí, tí wọ́n bẹ́yàn lọ́wọ́ sí méjì, tẹ́ni tí fọwọ́ gba àdá pé kádà má bàa bá lórí. Ìdó náà ni ó. Tẹ́ ẹ bá dé dòlé ni àwọn tí bá jẹ́ ará Ìbàdàn tó bá wà lórí ìkànnì, ẹ bá wa dá sọ̀rọ̀, kẹsọ sábẹ́ kí ní ṣẹlẹ̀ ní Ìdó gangan. Ṣé Fúlàní ló ní Ìdó ni? Kábíyèsí bàbá ńlá, bàbá wa Rasheed Ládọjà, kádé ó pẹ́ lórí o. Bàbá, ọ̀rọ̀ Òdó gba àmójútó lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ Òdó gba àmójútó. Bóyá ẹ̀yìn àwọn tí wọ́n lákàkì nílùú Ìbàdàn Kí wọ́n lọ tẹ̀dó sí Ìdó yẹn, kí wọ́n máa monitor ọbẹ̀. Nígbà ìjọba Nàìjíríà ò bá tí ì fi sọ pé kókàkó máa bá tiẹ̀ lọ, alágbára àti léèyàn kò lórí ilẹ̀ wa, ṣùgbọ́n alágbára àti protect property wa. Ẹni tí ò bá ní sagbéjẹ́ mọ́ wọn ń bẹ̀, nítorí rẹ bá rí kò náà máa rán, kí wọ́n rán níṣẹ́ dé tòrútòrú. Bàbá, níbi tọ́rọ̀ ń lọ ni mo sọ yìí o. Wọ́n ní wọ́n mú lẹ́sìn ìyá yẹn débi pé wọ́n ìyá àgbàlagbà ẹ̀ wọ́n ń gòye ní ìyá bí ẹṣin ẹ̀gùn tẹ́ ẹ̀ tó wá dùn lọ́rùn. Wọ́n ní tí ìbá ṣe pé àyè ò gbà, gẹ́gẹ́ bí ààrẹ Lájí Abbas ṣe sọ̀rọ̀ ń bíbà yìí wípé tí kì í bá ṣe pé Facebook ò fàyè gba kéèyàn máa fi àwòrán irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sílẹ̀, wọ́n dún ìyá yẹn lọ́rùn tán fa gbogbo rẹ̀ jáde ni. Inú àkáǹtì wo ni ká tó kọ̀ yẹn sí nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá, ṣé bá ṣe máa bá a lọ́nu ni? Nígbà tí irú nǹkan bá wá ṣẹlẹ̀ sí ìlú Ìbàdàn, bóun ni ó ti rí tó bá jẹ́ Òṣogbo ní irú rẹ̀ ti ṣẹlẹ̀ àbí Kírun? Torí ẹ̀ mo ṣe ń ké gbàjarè. Ẹ̀yin olóṣèlú sì ní ìṣòro tá a ní, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀. Ó ní mo ṣe ń kiri lọ fáwọn èèyàn wa pé tó bá di 2027, ọ̀rọ̀ àpérò gbọ́dọ̀ wáyé before 2027 o. Torí olóṣèlú, òkèlè ọkà tí wọ́n ti ń pọ́n lórí ló tẹ́ wọn lọ́rùn. Ọ̀rọ̀ ètò ààbò tẹ́ wọn kò jọ wọ́n lójú o. Àwọn ọmọ tí wọn ò sí pẹ̀lú wa o. Àwa la wà nílùú pẹ̀lú àwọn àlejò burúkú tán gbà tiwa yìí tí wọn ò já nísìnyí. Ọ̀rọ̀ wa gba àmójútó níbi tá a bá dé yìí, ó gba àmójútó. Ẹjọ́ abẹ́yìn ni ẹ bá pín fọ́nrán yìí káàkiri, ẹ jẹ́ kankan tó lórí tẹlẹ́mù káwọn èèyàn ó dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀jà sàṣùpìyè lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Mo sọ fún yín, ọdẹ kì í pasán, ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ pasán o níbi ilé ìta ń bá a lọ yìí. Tẹ bá rántí pé nínú fídíò tí mo ṣe lánàá, mo jẹ́ kẹ́ káwọn kankan dá yín lójú ń bẹ̀. Ẹ wá wò ó, tí bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọdé kó ṣẹlẹ̀ sí tó bá lùzì ìbò 2027, tí Fúlàní bá wọlé Àtíkù, ẹ wo bí wọ́n ṣe máa dúnyàn tó gbà tí wọ́n dúnyàn láyé àwọn bàbá Tinubu táàrẹ́ yẹn gbà wálẹ̀ tí wọn ò bẹ̀rù. Bàbá Tinubu wà níjọba, Fúlàní ò bẹ̀rù àti tákù àwọn ọmọ tí Tinubu bílẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀. Ṣé bàtà tí kú bá wà ń bẹ̀ ni wọ́n tó wá bẹ̀rù? Ní ọba yẹn ni mo fẹ́ kẹ́ ẹ fi sínú làákàyè yín, kẹ́ ẹ rò dáadáa o. Àwọn tí ó bẹ̀rù láti dojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kálẹ̀ ní Tinubu ló wà ń bẹ̀ tí Fúlàní jẹ tá jẹ gbó wa títí títí láti bí ọdún 4 tí Tinubu ti wà ń bẹ̀ náà ti ń jẹ́ o. Tinubu wà ń bẹ̀ tá fi pa ọba lẹ́kìtì, kò sí solution. Tinubu wà ń bẹ̀ tá fi gbogbo ilẹ̀ gómìnà Tinubu ní mẹ́mẹ́ tí wọ́n fi yí ti gbogbo bẹ̀, gbogbo ilẹ̀ ibi tí Yorùbá wà Kogi, Tinubu ló wà ń bẹ̀ tí wọ́n fi yí ti gbogbo ẹ̀ dẹ̀ ní àrí solution. Tinubu ló wà ń bẹ̀ tí wọ́n fi lọ dóye yàmá Ìdó lánàá yìí tí wọ́n fi pa. Tinubu ò ní sọ ha o. Ẹ máa wọ ọ̀rọ̀ tí mo sọ eléyìí, kò ní sọ kankan tọ́jọ́ fi lọ lórí ẹ̀. Òní mo wá ń dọ́gbọ́n béèrè lọ́wọ́ gbogbo tó lórí tẹlẹ́mù wa lénìí pé tí Tinubu wá kú òun bẹ́ẹ̀ 2027, tí wọ́n gbé Àtìkù tó jẹ́ original Fúlàní sí, ṣe mọ̀ pé gbogbo àwa tá a dúró àfi kórókà kò fẹsẹ̀ fẹ́ ká má dùn ó? Ṣe mọ̀ pé gbogbo owó àwọn ọba wa tí wọ́n ń ṣe èmi lọ́ba, èmi làgbọ́n ọba tán rìn káàkiri wọn, wọ́n ò gbọ́dọ̀ dúró, torí gbogbo wọn pátá wọn ò mórí wọn sẹ́nu. Àṣírí bẹ́ẹ̀ mọ́ gbé fún ilé nìyí. Torí ẹ̀ mo ṣe ń pariwo fún yín gbogbo gbà pé àgbàlagbà tí ò bá ti kẹun sọ̀rọ̀ lónìí yóò kẹtàn sáré. Àgbàlagbà tó bá kọ̀ tí ò kẹun sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Èmi ò ní sọ ju báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tí fi mọ mákọ̀tún ètò mi wá. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.